Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ káàkiri àgbáyé, nílẹ̀ lóko lẹ́yìn odi la mà tún kí káàbọ̀ lọ́sẹ̀ yìí. Ṣàlàáfíà lẹ́wà, àlàáfíà Olúwa ọba kò mà ní fi gbogbo wa sílẹ̀. Ṣé ẹ kò gbàgbé ibi tí a bá ìtàn ajínrere Joseph Ayọ̀ Babalọ́lá dé? Ṣé ẹ kò gbàgbé o wípé a ti jẹ́ kó di mímọ̀ o wípé Joseph Ayọ̀ Babalọ́lá wà tí wọ̀lú Odò Ọwá tó jẹ́ ìlú abínibí ẹ̀ ní ìhòòhò ọmọlúàbí, yàtọ̀ sí ìmọ̀ ọ̀pẹ tó dàbò ojú ààrẹ, tó sì ń wàásù fún àwọn èèyàn wípé bí wọn kò bá fi ìbọ̀rìṣà sílẹ̀ kí wọ́n gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà, àìsàn ẹranko búburú yóò wọ ìlú wọn láàrin ọjọ́ 45, 45 days, tí ó sì fi ẹ̀mí òbítíbitì èrò èèyàn ṣòfò. Ṣá o, eré làwọn aráàlú Odò Ọwá náà mà pé ọ̀rọ̀ Ayọ̀ Babalọ́lá yìí. Àsìkò tó sì ń wàásù ni wọ́n ń wojú ẹ̀ ni wọ́n ní àṣé kìí ṣe ọmọ Dáfídì Rótìmí tó bí lọ́jọ́ sí rèé. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣẹlẹ́yà àwọn lélẹ̀ tí yá wèrè o. Ó kàn padà wá sílùú láti wá dojú ti bàbá ẹ̀ àtàwọn ẹbí ẹ̀ ni. Ká má parọ́, àkọsílẹ̀ àti ìwádìí jẹ́ ká mọ̀ pé àwọn ará Odò Ọwá kò gba ọ̀rọ̀ Babalọ́lá rárá o, bẹ́ẹ̀ ni wọn kò fẹ́ rí i. Èyí ló sì fà á tí Babalọ́lá kò fi sun Odò Ọwá lẹ́yìn tó wàásù lọ́jọ́ náà tán, ìyẹn nínú ọjà tí àwọn èèyàn ti pèlè lórí ìlú kan tó wà lẹ́gbẹ̀ẹ́ Odò Ọwá, èèyàn Ìlọ́fà ìní Babalọ́lá gbà lọ lọ́dọ̀ ọkùnrin kan tí wọ́n ń pè ní Isaiah Olúyẹmí. Ọ̀dọ̀ Isaiah Olúyẹmí ni ajínrere Ayọ̀ Babalọ́lá máa ń wà o, tí ó sì lọ sí ìlú Odò Ọwá láti tó wàásù fún wọn, tó ń tẹnumọ́ fún wọn pé bí wọn kò bá yí padà o, àwọn ẹranko burú tó ń sọ yóò wọ̀lú Odò Ọwá tí ó sì pa wọn gidigidi. Nígbà tí Ayọ̀ Babalọ́lá tó ti ń tẹnumọ́ eléyìí, ìní àwọn abọ̀rìṣà ìlú Odò Ọwá, ìyẹn àwọn oníṣẹ̀ṣe náà máa gbógun ti Babalọ́lá. Wọ́n bí àwọn àgbà lọ́wọ́ ẹ̀ sí, wọ́n ní ká ta lọ́fà, wọ́n pe sìgìdì sí, wọ́n ní ká báyé ẹ̀ jẹ́. Ṣọ gbogbo bá ṣe ń ṣe nǹkan báyìí, ìní kò máa ràn Babalọ́lá. Ìjẹ́ kó ọ̀rọ̀ yìí àwọn lẹ́nu. Bẹ́ẹ̀ ni wọ́n mú ọ̀rọ̀ Babalọ́lá, wọ́n máa mú ẹjọ́ ẹ̀, wọ́n mú lọ sọ́dọ̀ Emir ìlú Ìlọrin tó jẹ́ bí ẹni tó ń ṣàkóso gbogbo agbègbè Odò Ọwá náà nígbà náà, àti olórí ìjọba òyìnbó tó wà ní Ìlọrin gbà náà pé kí wọ́n bá wọn gba kágbà wọn lọ́wọ́ Babalọ́lá, nítorí pé àsọtẹ́lẹ̀ ìjayà ìlú sọ fún àwọn ní ìlú Odò Ọwá. Báyìí ni emir àti olórí ìjọba òyìnbó wọ́n máa mú Babalọ́lá, wọ́n jù sátìmọ́lé ní ìlú Ìlọrin. Àsìkò tí Babalọ́lá wà nínú àwẹ̀ nínú ẹ̀wọ̀n ló máa tún bẹ̀rẹ̀ àwẹ̀ biribiri ọlọ́jọ́ 19, 19 fasting, 19 days fasting. Babalọ́lá kò jẹ́ kó múra o, àdúrà lásán ló ń gbà nínú àtìmọ́lé. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 nínú àtìmọ́lé, ìjọba òyìnbó tú Babalọ́lá sílẹ̀ o, nítorí pé kò sí ẹ̀rí tó dájú tàbí ẹ̀sùn tí wọ́n lè fi kàn án láti pa á. Báyìí Babalọ́lá padà sí Odò Ọwá, tó sì tó múra sí ìwàásù ẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ ní ìlú Odò Ọwá. Ṣá o, Babalọ́lá bó ṣe ń tẹnumọ́ ìwàásù ẹ̀ pé kí àwọn ará Odò Ọwá kẹ́yí padà nítorí pé ẹranko burú ó ń bọ̀. Èyí ló máa jẹ́ kí ẹ̀rù máa ba àwọn ará Odò Ọwá, nítorí wọ́n ti sàsí Babalọ́lá gẹ́gẹ́ bá a ṣe sọ tí ò rán, tí wọ́n sì ń wò pé ó mà ṣeé ṣe kó jẹ́ pé ọkùnrin ní oògùn kan tó sì ti rí àwọn nǹkan táwọn kò rí. Èyí ló jẹ́ kí àwọn aláṣẹ ìlú Odò Ọwá wọ́n máa kó gbogbo àwọn ògbójú ọdẹ jọ, wọ́n kó ìbọn lé wọn lọ́wọ́, wọ́n sì sọ fún wọn pé kí wọ́n yí gbogbo odi ìlú ká, bí wọ́n bá rí ẹranko burúkú kan tó ń bọ̀ wá sí ìlú Odò Ọwá láti wá pa àwọn èèyàn gẹ́gẹ́ Babalọ́lá ṣe ń pariwo ẹ̀, kí wọ́n fi ìbọn pa ẹranko náà nípakúpa, èyí tí ìbọn ò bá ràn kán fi oògùn kán fi pa á. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tó ń gbádùn ìtàn ìránṣẹ́ Ọlọ́run yìí, ọjọ́ tó gbẹ̀yìn ọjọ́ 45, èèyàn 45 days tí Babalọ́lá dá fún àwọn ará Odò Ọwá pé o, ọjọ́ tí à ń sọ̀rọ̀ yìí ó jẹ́ inú oṣù karùn-ún nínú ọdún 1929 ló bọ́ sí. Lásìkò táwọn ọdẹ ń retí ẹranko burú tí Babalọ́lá sọ, ọ̀tọ̀ mà ní nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, níṣe mà ní sànpọ̀nná, èèyàn àìsàn sànpọ̀nná ó mà bẹ́ sílẹ̀ ní ìlú Odò Ọwá. Gbogbo ilé ló sì wọ̀, ó kéré tán èèyàn 50, 50 people ẹni sànpọ̀nná ń pa lọ́jọ́ kan lójúmọ́ kan ní ìlú Odò Ọwá. Ah, wàhálà dé! Ẹranko búburú làwọn ará Odò Ọwá ń retí. Àìsàn ṣànpọ̀nná inú mà wọlé lójijì. Níṣe ni oníkálukú máa bẹ̀rẹ̀ sí ní sàsálà kiri fún ẹ̀mí ẹ̀, tó ń kálukú ń wá ìwòsàn kiri, tó jẹ́ wípé Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe oríṣiríṣi nǹkan lọ́nà ìbílẹ̀ láti rán àìsàn Ṣàpọ̀nná kúrò ní ìlú Odò Ọwá, ṣùgbọ́n kò sí ìtànṣe tó gbọ́ o. Gbogbo àjò tí wọ́n ń ṣe ni kò ṣiṣẹ́ rárá rárá. Níṣẹ́ ni àìsàn Ṣàpọ̀nná mà tó ń kọlu àwọn ọdẹ tán kò bọ́lé lọ́wọ́ ní etí ibodè ní ìlú Odò Ọwá pé kí wọ́n máa pa ẹranko búburú tí Babalọlá ń sọ tó bá fẹ́ wọ̀lú. Níṣẹ́ ni wọ́n ń rú òkú àwọn ọlọ́dẹ náà, ni wọ́n máa rúkú wọn wọnú ìlú, tí ẹnikẹ́ni kò sì ráyè ṣèdárò ẹnikẹ́ni, nítorí pé kò sí ìlú ilé tí èèyàn ti kú, kò sẹ́ni tí ọ̀rọ̀ kò kàn. Ká má fa ọ̀rọ̀ gùn, àwọn aráàlú máa gba ilé ọba Odò Ọwá lọ láti fẹ̀hónú hàn o pé ṣé ò ní wá nǹkan ṣe sí àìsàn tó fẹ́ pa ìlú Odò Ọwá ọ̀hún. Àsìkò yìí ni wọ́n lọ bá Babalọlá, tí wọ́n rántí pé ọkùnrin yìí máa ti ń kìlọ̀ fáwọn kó má jẹ́ pé ẹranko búburú tó ń sọ gan-an ló wọlé yìí o. Àsìkò yìí mà ní òkúta táwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ ló máa padà di igun ilé, tó sì jẹ́ pé ọ̀dọ̀ Babalọlá làwọn ará Odò Ọwá ni wọ́n ń wá ìwòsàn lọ o. Bí Babalọlá bá ti bu omi sínú aago tó máa ń lò ní aago gbà lọ́wọ́ ẹ̀ tó fún àwọn tí àìsàn yìí ṣe lómi náà mu, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ń gbádùn o. Ìṣẹ̀lẹ̀ yìí mú kí èrò kó máa wọ́ tẹ̀lé Babalọlá lẹ́yìn, nítorí pé ó ti wá di olùwòsàn àti orúkọ ẹ̀ tó sì gba ilẹ̀ káàkiri ìlú Odò Ọwá. Ìṣẹ̀lẹ̀ yìí ló ń kí Babalọlá gbé ìpàdé àdúrà àkọ́kọ́ irú ẹ̀ kalẹ̀ ní ìlú Ìlọ́fà, ìyún níbi tó ń gbé lọ́dọ̀ Isaiah Olúyẹmí. Oṣù kẹfà ọdún 1929 ìní Babalọlá gbé ìpàdé àdúrà ẹ̀ kalẹ̀ o. Ká sì má parọ́ tẹ̀yìn, èrò òbítíbitì èrò ìlú ń wá síbi ìpàdé àdúrà yìí nítorí pé wọ́n ń wá iṣẹ́ ìyanu. Bí wọ́n ṣe ń gbàdúrà yìí tán ń ṣèpàdé àdúrà yìí láàárọ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe ní ìrọ̀lẹ́. Inú ìjọ St Peter's Anglican Church tó wà ní Ìlọ́fà ìní Babalọlá àti àwọn èèyàn rẹ̀ ni wọ́n ń lò fún àdúrà yìí nígbà náà o. Ìjọ yìí náà sì ni Isaiah Olúyẹmí tí Babalọlá ń sùn ọ̀dọ̀ ẹ̀ ní ìlú Ìlọ́fà. Ibẹ̀ ni ìjọ náà lòun náà ń lọ, òun ló sì jẹ́ kí Babalọlá kó máa lo ìjọ náà fún àdúrà ẹ̀. Nígbà tí iṣẹ́ ìyanu ojúkorojú tó ti ń ṣẹlẹ̀ tí èrò ti ń wọ́, ìní ìròyìn mà kan bíṣọ̀bù àgbà fún agbègbè náà tó wà ní ìlú Ìlọrin ló mà kan lára wípé wọ́n ti ń gbàdúrà gidigidi, iṣẹ́ ìyanu sì ń ṣẹlẹ̀ nínú ìjọ St Peter's Anglican Church tó wà lábẹ́ ẹ̀. Táwọn èèyàn sì jẹ́ kí ọkùnrin òyìnbó náà tó ń jẹ́ Bishop Smith kọ́mọ̀ kí gbogbo ọmọ ìjọ ẹ̀yìn ìjọ Anglican ni ló ti ń fi agbára gbàdúrà ní èyí tí kò sí irú ẹ̀ nínú ìjọ Anglican tẹ́lẹ̀. Ṣe mọ̀ wípé nínú ìjọ Anglican àwọn kì í fi agbára gbàdúrà báwọn sì ṣe ń gbà yìí. Èyí ya Bishop Smith lẹ́nu, bẹ́ẹ̀ ló gbéra kúrò ní ìlú Ìlọrin, ó wá sí ìlú Ìlọ́fà láti wá fojú ara ẹ̀ rí nǹkan tí wọ́n sọ bẹ́ẹ̀ lórí gẹ́lẹ́ bá ṣe ròyìn fún un, torí báwọn èèyàn ṣe ń fi agbára káká gbàdúrà lẹ́yìn Babalọlá. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí Bishop Smith rí èyí, ó mà lé wọn dànù. Ó ní ìjọ Anglican kò fààyè gbarú àdúrà bẹ́ẹ̀ o. Báyìí ló sì fòpin sí ìpàdé àdúrà agbára tó ń wáyé nínú ìjọ St Peter's Anglican Church tó wà ní ìlú Ìlọ́fà. Ṣùgbọ́n Isaiah Olúyẹmí, ìyún ti ajínrere Ayọ̀ Babalọlá ń sùn ọ̀dọ̀ ẹ̀, kò gbà kí ìpàdé àdúrà yìí parun o. Ó sọ fún Babalọlá ibi káwọn máa gbé ìpàdé àdúrà náà lọ sí ilé òun, tí ó sì dèrò ilé Olúyẹmí. Ibẹ̀ ni wọ́n ti padà sí ní ṣe láti ń gbàdúrà yìí. Ṣá o, lóòótọ́ Ọlọ́run ń lo Babalọlá fún iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì, ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe sọ, ẹ̀sìn ìbọ̀rìṣà, ìyẹn ẹ̀sìn ṣẹ̀ṣe, ó gbilẹ̀ gidigidi ní ìlú Odò Ọwá gidigidi o. Ṣùgbọ́n àwọn kan tí ń gba Jésù tọkàntọkàn lẹ́yìn Babalọlá tó sì ti ń ní èrò lẹ́yìn yàtọ̀ sí tẹ́lẹ̀ tí wọn kò gbà tiẹ̀ rárá. Àsìkò tí èyí ń ṣẹlẹ̀ ní ọkùnrin kan tí wọ́n ń pè ní Daniel Ajíbọ́lá ìlú máa sọ fún Babalọlá. Ó ní ṣó lè wá sí ìlú Ìbàdàn láti wá ṣiṣẹ́ ìhìnrere, láti wá tan ìhìnrere ká ní ìlú Ìbàdàn. Ó ní gbogbo iṣẹ́ ìyanu tó ń ṣe ní Odò Ọwá àti Ìlọ́fà, ṣó lè gbé wá sí ìlú Ìbàdàn tó jẹ́ ìlú tó tóbi ńlá gidigidi nígbà náà. Bẹ́ẹ̀ ni Babalọlá sọ fún un pé kò sí nǹkan tó burú mbẹ̀, òun náà wá sí ìlú Ìbàdàn ṣèbí láti tan ìhìnrere kiri náà ni. Lásìkò tá à ń sọ̀rọ̀ yìí, alàgbà Daniel Ajíbọ́lá tá à ń sọ yìí, ọmọ ìjọ Anglican, òun kì í ṣe ọmọ ìjọ Anglican, ìjọ kan tí wọ́n ń pè ní Faith Tabernacle, ìyẹn ìjọ aládùúrà ló ń lọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí alàgbà Ajíbọ́lá tó pe Babalọlá tí Babalọlá ti dé ìlú Ìbàdàn, ìlú lọ sí ilé Ajíbọ́lá ní ìlú Ìbàdàn nínú oṣù kẹsàn-án ọdún 1929, ìyẹn September 1929, ẹni àjíǹrere Ayọ̀ Babalọlá ló dé ìlú Ìbàdàn nílé ọ̀gbẹ́ni Daniel Ajíbọ́lá. Gbàrà tí Babalọlá dé ilé Ajíbọ́lá ní ìlú Ìbàdàn ló ti kọ lẹ́tà, òyìn Ajíbọ́lá kọ lẹ́tà sí olórí ìjọ Faith Tabernacle. Olórí ìjọ náà ìní wọ́n ń pè ní Pásítọ̀ D.O. Ọdúnbàjọ.
Ṣe ẹ̀kọ́lẹ̀ dáadáa o, Pásítọ̀ D.O. Ọdúnbàjọ ni olórí ìjọ Faith Tabernacle ńgbà náà. Ìlú Èkó ni bàbá náà sì ń gbé. Daniel Ajíbọ́lá kọ lẹ́tà sí alàgbà Pásítọ̀ D.O. Ọdúnbànjọ wípé Babalọ́lá ti dé ọ̀dọ̀ òun o, òun sì fẹ́ ṣàfihàn ẹ̀ fún wọn kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìrìn rẹ̀. Báyìí ni Pásítọ̀ Ọdúnbànjọ ó fèsì ránṣẹ́ sí Daniel Ajíbọ́lá, ó ní kí Babalọ́lá kájẹ́ kó máa bọ̀ wá sí ìlú Èkó láti wá rí òun. Báyìí ni Babalọ́lá ó máa gbà láti lọ rí Pásítọ̀ Ọdúnbànjọ lẹ́kọ̀ọ́, tó sì gbéra lọ sí ìlú Èkó láti rí olórí ìjọ Faith Tabernacle. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, kí ló ṣẹlẹ̀ nígbà tí Babalọ́lá tó dé ìlú Èkó lọ́dọ̀ Pásítọ̀ Ọdúnbànjọ? Àbí ẹja abira wa léèrè pé ṣé Babalọ́lá tiẹ̀ gbà láti lọ rí Pásítọ̀ Ọdúnbànjọ lẹ́kọ̀ọ́? Kí ni ọ̀rọ̀ Pásítọ̀ Ọdúnbànjọ, ipa wo ló ní nínú ìgbésí ayé Joseph Ayọ̀ Babalọ́lá àti iṣẹ́ ìránṣẹ́? Ẹ má jẹ́ ká dààmú jìnnà. Lágbára Olúwa, ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ni ẹ tún jẹ́ ká pàdé nígbà tá a tó tẹ̀síwájú nínú tán ajínrere àgbà àkọ́kọ́ nínú ìjọ CAC, tí gbogbo ìjọ CAC ò lè gbàgbé, tí gbogbo Kìrìsìtẹ́nì, gbogbo pásítọ̀ àti gbogbo wòlíì pàápàá nílẹ̀ Yorùbá ò lè fi ṣeré, tó jẹ́ pé orúkọ ẹ̀, orúkọ Ọlọ́run ẹ̀ náà fi ń gbàdúrà dàsìkò yìí. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ tá a pàdé, àní gbàròyìn ìbànújẹ́ o. Ó dàbọ̀.